Kókòkò là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akérègbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana. Lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀, à ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ ẹsẹ̀ kúkú àtọ ìtọ́jìnà àṣetún láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tó káàárọ̀ lápá ibi tó jẹ́ pé àárọ̀ ní, ká kí n pé ẹ káàsán lápá ibi tó jọ̀sán, ká kí n pé ẹ káalẹ́ o lápá ibi tó jẹ́ pé alẹ́ òun ni tibẹ̀ bọ́ sí. Ká wá máa kí n pé ẹ kú dédé àsìkò yìí lápapọ̀ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń gbọ́ wa generally. Èyí nìkan ní ìkànnì wa, ìkànnì alálùbáríkà QH Radio Studio tá a wà ní Ghana. A kí yín lẹ́ẹ̀kan sí wípé àtọ́jú àti tí tẹ́ fi ń gbọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ó ṣe é. Lágbára Ọlọ́run, a máa rí yín bá o. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa náà ni àwa náà sọ pé Ọlọ́run á túbọ̀ fẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin tó jẹ́ pé dénúdénú, dé ọkàn dé ọkàn, òun lè nífẹ̀ẹ́ wa, tẹ́ẹ̀dẹ̀ ń jẹ́ kó yé wa pé ká ṣáà máa nìṣó bẹ́ẹ̀ pé kò ní séwu. Àdúpẹ́ lọ́wọ́ yín o, ojú ò ní tì yín. Láì gbára wa lásìkò, ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ tó jáde nípa ọ̀rọ̀ orin eléyìí tí bàbá Mohbad ń kọ. Àwọn kan sọ pé orin ẹlẹ́sìn mìíràn wo ni bàbá Mohbad ń kọ, àwọn kan sọ pé orin ẹlẹ́yà wo ni bàbá Mohbad ń kọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan dẹ̀ sọ pé ẹ má jẹ́ àgbàgbé pé bàbá Mohbad ló ní ìgbésí ayé ẹ̀, bó bá ṣe wù ú òun ló ṣe lè lò ó. Wọ́n sọ débi wípé bí bàbá Mohbad bá níṣòro, òun nìkan ló máa dáràn o. Tí bàbá Mohbad bá dẹ̀ jẹ́ pé ayé ẹ̀ bá dáa, òun nìkan ló máa dá ní. Bó tiẹ̀ jẹ́ pé táyé ẹ̀ bá dáa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa jẹ nínú àǹfààní yẹn. Wọ́n ní kí ẹnikẹ́ni kó má ṣe dá bàbá Mohbad lẹ́jọ́. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ tẹ́ ń gbọ́ wa lórí rédíò, ẹ̀yin gangan ní QH Radio Family. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò tó jẹ́ pé àsìkò tá a bá ń discuss ọ̀rọ̀ yẹn, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ kì í fọwọ́ lẹ́rán, ẹ̀ kì í wò wá níran láti jẹ́ pé kákan máa sọ, ẹ̀yin náà máa ń contribute tó nǹkan tẹ́ fi ń jẹ́ QH Radio Family gangan nìyẹn. Ìyẹn ni pé àwọn nǹkan tó bá ti ń lọ nínú ẹbí QH Radio, ẹ̀ ń dá sí. Dídá sí tẹ̀ ń dá sí yẹn gan ló sọ yín di QH Radio Family. Kádẹ̀ tó máa fi ìyẹn kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fans wa ní orílẹ̀-èdè Egypt, ìlú Cairo in particular, wípé ẹ máa múra lẹ̀, ẹ kú ojú lọ́nà wa. A dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí Saudi Arabia fún ìtọ́jú tẹ́ ṣe fún wa. Ẹ̀yin ará Egypt, Adétọ́lá ìpínlágbára Ọlọ́run, ẹ̀yin náà ẹ kú ojú lọ́nà Quadri Hamzat ní orílẹ̀-èdè Egypt. Inú oṣù yìí náà ni déètì lánàá tí fún yín. Ẹ má jà gbàgbé wípé iléeṣẹ́ kan ló gbé wa lọ sí Saudi gbà yẹn, ìyẹn ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Iléeṣẹ́ tán kó àwọn èèyàn rìnrìn àjò ìrọ̀rùn fún ẹnikẹ́ni tó bá fẹ́ di Aláàjì abẹ́ni tó bá fẹ́ di alájà tuntun. Ẹ̀yin Aláàjì tuntun, tàbí kí n sọ pé ẹ̀yin incoming Aláàjì and alájà fọ́dún 2024, ẹ má da owó yín nù o. Registration hajj, wọ́n tún ti extend ẹ̀ di ìparí oṣù yìí, kò dẹ̀ ní jù parí oṣù yìí lọ. Tó bá wá jẹ́ pé ẹ̀yin fẹ́ lọ sí hajj, àbẹ́ ní ẹnikẹ́ni tí ẹ fẹ́ rán ní hajj, ó lè jẹ́ ẹ̀yin lẹ fẹ́ lọ sí hajj, ó lè jẹ́ ìyàwó yín, ó dẹ̀ lè jẹ́ bàbá yín tàbí màmá yín, anybody tó bá fẹ́ lọ sí hajj fún ti 2024, àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà ní o, àtẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ má dára yín láàmú. Iléeṣẹ́ tí mo recommend fún yín, tèmi náà jẹ́ ìkan nínú ambassador wọn, iléeṣẹ́ Kiblatain, àwọn ni kẹ́ patronize. Wàláì tàláì, ẹ ní regret ẹ̀ kankan, because wọ́n máa ń ná ju owó tí wọ́n gbà lọ́wọ́ customer, lọ́wọ́ àwọn customer wọn lọ.
Ẹ̀yin náà gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ yẹn. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì. Wàláì tàláì, iléeṣẹ́ Kiblatain, wọ́n máa gbé yín débẹ̀ tán yanyan. Àwọn àyè kan ń bẹ tó jẹ́ pé kò sí ẹni tó lè gbé yín débẹ̀ kọjá iléeṣẹ́ Kiblatain. Gbogbo àwọn Saudi, wọ́n ti wá change àwọn kankan nílùú wọn sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orí òkè tí àwọn èèyàn máa ń gùn manually tó máa ń fẹsẹ̀ gùn yẹn, Saudi ti sọ di museum. Wọ́n ti kọ́ àwọn ìfà. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ gba fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain, ẹ̀yin náà ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa àjì ọdún 2024. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ fẹ́ tẹ̀lé wọn, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ nípa wọn lórí ètò Quadri Hamzat. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Tó DJ Babjé, ẹ kí àwọn ará ilé kan lè bàbá àti dé. Ẹ jẹ́ kí microphone yẹn set dáadáa.
Ẹ jẹ́ ká máa kí gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, àwọn olùgbọ́ wa wípé
Kò wọlé dáadáa.
Happy New Year, torí èmi ṣẹ̀ṣẹ̀
Ẹ ṣe rí wọn ní ọdún yìí ni.
Nínú ọdún yìí, wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ohùn tèmi ni. Gbogbo wa pátápátá.
Ẹ wo ibi tí náà yẹn kọjú sí iná máìkì yẹn. Ẹ wo, ẹ yọ fóòmù yẹn wò, kẹ wo ibi tí náà yẹn fèsì.
Ibi tí mo wà yìí gangan náà.
Kó lè wọlé dáadáa.
Mo kí gbogbo yín wípé a kú ọdún, a kú ìyèdùn, ẹ̀mí aṣọ̀pẹ̀.
Àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run, ọdún yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa.
Àmín o.
Kò ní jọ́dún ìbànújẹ́, kò ní jẹ́ ọdún tó jẹ́ wípé a máa kábàámọ̀ nínú ẹ̀, tó jẹ́ wípé mi ì bá mọ̀, mi bá tiẹ̀.
Tá a máa rò pé kí n mú àwọn ọdún 2024 sí.
Àmọ́ ọdún tó jẹ́ wípé olú ẹ̀gbọ́n máa sọ pé, "Ah, ọdún yìí gan mo ti ń dúró dè tipẹ́tipẹ́."
Ní Ìbàdàn mọ̀ kí n ti wọnú ẹ̀ tipẹ́ o.
Wọnú ẹ̀ tipẹ́, tó jẹ́ wípé ọdún ìṣerere wa ní lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn tó jẹ́ olùgbọ́ wa nínú ọdún yìí, ohun rere la máa máa bára wa ṣe.
Àmín o.
Lágbára Ọlọ́run, a ní kábàámọ̀ lágbára Elédùmarè.
Àmín.
Happy New Year once again. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs. Mo kí gbogbo yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí tológun tológun, mo kí gbogbo ilé pátápátá wípé ẹ kú lé, ẹ àkú ọdún, àkú yèdùn.
Àmín, àmín, aṣọ́pọ̀ ẹ̀ lórí àdúrà ni. Ẹ̀yin ẹ̀yẹn wa ní Róòmù, àwọn ará Róòmù ti ń kàn sí wa láti ìlú Ìtàló. Wọ́n ti ń kàn sí wa láti Ìtàló. Tó tí ó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ bàbá Mohbad ni àfẹ́sọ. Bó tiẹ̀ jẹ́ pé lẹ́nìí ó ṣeé ṣe kí n interview bàbá Mohbad náà lẹ́nìí, because ibi tọ́rọ̀ dé dúró, ó ti ń dé ojú ọ̀gbagadì. Ó ṣeé ṣe kó jẹ́ pé lẹ́nìí bóyá máa interview bàbá Mohbad, torí mi àti wọ́n sọ̀rọ̀ tó pọ̀ gan lánàá. Ó dẹ̀ láwọn nǹkan tí wọ́n bá mi sọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé a máa interview tiwọn náà lẹ́nìí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ orin wọn tí wọ́n ń kọ yẹn, eléyìí táwọn èèyàn ń sọ, ó ní mo fẹ́ ká gbé yẹ̀wò. Wọ́n kan rí wọn léde pé wọ́n yà láìmoore sọ́lọ́hún. Mo ní kí ló fà á tán fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ọmọ wọn kú, ọmọ wọn ò tí ì wọlé, ipe wọ́n dẹ̀ ń kọrin káàkiri. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé àà, ìgbà wo lẹ wá fẹ́ kó tó máa dárayá? Ọmọ ti kú, ti kú, kì í ṣàná, kì í ṣe last week, kì í ṣe 2 weeks ago. Ẹ mọ̀, àwọn èèyàn ti pín ọ̀rọ̀ yẹn sí méjì sọ́nà mẹ́ta. Àwọn kan ní bó ṣe ń kọrin káàkiri yẹn, wọ́n ní ìwà burúkú ni, pé àà, ó yẹ kó jẹ́ kó ọmọ rẹ̀ ó wọlé náà. Bẹ́ẹ̀ làwọn kejì sọ pé ẹni kó jẹ́ kó ọmọ rẹ̀ ó wọlé.
Ọdún ọjọ́ wo lẹ mọ̀ tọ́mọ tó máa wọlé? Ṣé lórí eléyìí tó jẹ́ pé àwọn ọlọ́pàá ń ṣe, tó jẹ́ pé àti ìmọ̀gbà tí autopsy máa jáde? Wọ́n ní ṣé tí ọmọ ò bá wọlé fọdún 2, ṣé pé kó mọ̀ dárayá fọdún 2 lẹ́ ń sọ? Wọ́n ní àbí ṣé tó bá kú, ṣégbà ilẹ̀ tó máa ní kò bá dẹ̀ ti mọ̀ kó máa dárayá o? Wọ́n ní èwo là á mú nínú méjèèjì? Àwọn kan ní bàbá Mohbad ṣe gbọ́nra nù tó rò pé kó máa forin yín Ọlọ́run, wọn ló dà. Àwọn kan dẹ̀ sọ pé ó yẹ kó dúró kọ́ ọmọ wọlé. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tó sọ pé ó dáa yẹn, àwọn náà ń béèrè pé ọdún ọjọ́ wo lẹ́mọ̀ tó ọmọ máa wọlé nínú ilé táwọn ọlọ́pàá ń bá lọ, tó jẹ́ pé àti ìmọ̀gbà tí autopsy máa jáde.
Tó wọlé.
Ó mì pé tí òkú ọmọ bá wọlé fọdún 3, kò gbọdọ̀ dárayá fọdún 3. Mo ní ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, kọ́ mọ̀jọ̀ pé orí olúwẹ̀ lẹ́ẹ̀fì fagbọ̀n ẹ̀jẹ̀ àlọ́ sọ lórí ètò ìyẹn kọjá nǹkan tí pé èmi ní màá sọ tó ètí mo fẹ́ gbéyẹ̀wò nìyẹn.
Ẹ wo olóòtú, lágbára Elédùmarè, iná ọmọ ò ní jó gbogbo wa.
Àmín.
Gẹ́gẹ́ bí mo lè ṣe sọ pé nínú ọdún yìí àní kábàámọ̀ rárá.
Àmín o.
Bó ti wo kéré mọ́, àwọn ò ní bá wọn nípìn nínú ìbànújẹ́. Lórí ọ̀rọ̀ Mohbad, justice náà la ṣe ń wá. Lágbára Elédùmarè, Ọlọ́run á dẹ̀ fún wa rí.
Àmín.
Tó dẹ̀ jẹ́ wípé òdodo ọ̀rọ̀ á jáde. Kì í ṣe pé bóyá a ní nǹkan kan tá a fẹ́ gbà nú ẹ̀ náà o. Èmi ò ní pé kankan tí mo fẹ́ gbà nú ẹ̀. Aláàjì ò ní, wọn ò ní ṣí ẹ̀ kankan tó fẹ́ gbà nú justice ọ̀hún. Àwọn aráalé náà, mo sọ wípé wọn ò ní anything tó fẹ́ achieve lórí ẹ̀ ju wípé a fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kó lọ láláì jìyà. A dẹ̀ fi kí irú ẹ̀ Kó ṣẹlẹ̀ mọ́.
kó tó ṣẹlẹ̀ mọ́. Fúlàní.
Báwo ni irú ẹ̀ ò dẹ̀ ṣe lè ṣẹlẹ̀ mọ́ ojú wípé ẹni tó ṣerú eléyìí kó fi jófin. Tó bá dẹ̀ ti fi jófin, ó máa wà nínú ìwé wípé tẹ́nì ọ̀kan bá fẹ́ ṣe, wọ́n á ní ṣó o rántí ọ̀rọ̀ báyìí nígbà báyìí, ṣó o rántí tó ṣẹlẹ̀ sẹ́ni báyìí.
Pé so àgbà tó jí sí kòtò, ó kó ara ìkú lọ́gbọ́n ni.
Lọ́gbọ́n ni. Ẹ ká wá padà sórí ọ̀rọ̀ wa lórí ti bàbá. Lọ́dọ̀ tèmi, ṣẹ́rí, gbogbo wa la ti mọ̀ wípé kò easy, kò rọrùn, kò lè kò ń ṣe nǹkan ọ̀dùnnú kéèyàn sọ odidi ọmọ nù. Ṣẹ́rí, téèyàn bá tiẹ̀ sọ, téèyàn bá sọ ọmọ òkókó nù,
Á dùn yẹn díẹ̀.
Á dùn yàn díẹ̀.
Nígbà tó kàn gún yẹn lábẹ́rẹ́ pa.
Torí èèyàn á wò pé àti gbogbo agolo mílíkì púpọ̀.
Wẹ́. Bọ̀tá sì dùn yẹn náà.
Á sì dùnyàn náà. Àmọ́ ká wá sọ pé ẹni tó ti lọ léèwé, tó ti tó ẹ láti ìrákòrò, owó pampers ní, owó gbá ní, owó food, nǹkan kan, títí tó fi dórí school fees téèyàn ti ná, owó téèyàn ti ná sórí school fees, bẹ́ẹ̀ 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 lọ, àwọn owó aṣọ ọdún, nǹkan kan. Ṣé ìyẹn ni bàbá fẹ́ rò ni tí ò ní jẹ́ ìtara?
Àbí ti pé ọmọ tiẹ̀ ti mọ́ lára.
Ọmọ gan ti mọ lára pé tó bá sùn, tó bá máa la kó wà lójú oorun gan, ó lè pe ọmọ, ọmọ máa dá lóhùn.
Ọmọ máa dá lóhùn.
Ẹ wá imagine pé wá lajú ẹ lẹ́ẹ̀kan sí, ó pe ọmọ.
Ọmọ ò tiẹ̀ wà, kò tiẹ̀ àárọ̀ mọ̀ pé.
Kò tí àárọ̀ mọ́.
Ìbànújẹ́ ńlá ni.
Ìbànújẹ́ ojoojúmọ́ ni.
Mo ti rẹ́ǹtẹ́ pé ó lóun ò lè sin ajá, òun ò lè sin ẹran, òun ò lè sin olóńgbò. Máa bí pé kí ló dé? Ó ní nǹkan ọ̀sìn tẹ́ bá ti ń sìn gan, tó bá mọ́ yín lára, ọjọ́ tó bá kú, ìbànújẹ́ ni fún yín.
Ìbànújẹ́ ni.
Ó nígbà tó wọ́n bá dẹ̀ sin kankan, kò sí nǹkan tó fẹ́ kú lọ́wọ́ òun. Ká tó wá sọ ọmọ.
Ọmọ ń lọ ilé ọkọ lásán gan, pé obìnrin ó ń lọ ilé ọkọ.
Wọ́n ń sunkún.
Ó ń sunkún.
Láì ṣe pé kú o.
Láì ṣe pé ó kú.
Ẹ̀tọ́ ìpínlẹ̀ tó lè wà kí wọn padà jọ Sunday tó ń bọ̀.
Any day, but torí pé ó ń kúrò nínú ilé yẹn.
Pé á láti ní sìn, wọ́n mọ̀ pé ìbànújẹ́ nìkan gbọ́ pé tó fẹ́ wá máa gbé bẹ̀ padà.
Padà.
Ṣé ẹ̀gbẹ́lẹ̀ Yorùbá, ọmọ tó ti sìn lọ́lé ọkọ, ìbànújẹ́ ló lè gbé padà sọ pé tó fẹ́ wá máa gbé bẹ̀ yẹn padà. Wọ́n wá ń sunkún pé ah, Ọlọ́run, ọmọ ìbò ṣe ń lọ yìí, ó ti kú nù ẹbí wa ni.
Nínú ẹbí wa.
Kò kú o, ó sì wà láyé o.
Ká bọ́sibọ́sí ẹni tí wọ́n tiẹ̀ wá ní rí láéláé.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn sọ pé ẹkún ayọ̀ ni bàbá ìyàwó àti ìyá ìyàwó ń sun.
Ìyàwó ń sun, àmọ́ àwọn ọlọ́mọ tó ń sun, àwọn ọlọ́mọ ló ẹ̀kú tó ń sun.
Pé ah, jẹ́mi láti lọ, ẹ̀yin ìyá wa tẹ̀ jẹ́jẹ́ mi lẹ̀ wọ́n mi ó kọ́ papọ̀ ni o.
So Alhaji, àwọn tí wọ́n wá ń sọ pé bàbá pé bóyá ń tọ́ ṣe ò dáa bí ṣẹ́rí, àwọn náà ní point, èmi ò lè dá wọn lẹ́bi, àmọ́ bó ṣe kọjú sí àwọn Làwọn ṣe sọ yẹn.
làwọn ṣe ń sọ yẹn.
Ẹ jẹ́ ká gbé wò níbi wípé Àgbàlagbà ni bàbá, wọ́n ti dàgbà. Gbogbo kinní yìí, bàbá yìí ò lè tó, kò lè ti torí kinní tó ti ṣẹlẹ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ, kì í ṣe kó ṣẹlẹ̀ lánàá, kì í ṣe kó ṣẹlẹ̀ ńjẹta, kì í ṣe kó ṣẹlẹ̀ last week.
Ẹnì kan ní 10.
Ẹni 10.
Ah, ẹni ní 11. Ọ̀la ló máa pé oṣù 4.
Ìgbà wo wá lọ fẹ́ kí bàbá kó gbé kúrò lára?
Ọ̀la ló máa pé oṣù 4. Ẹkún téèyàn bá fojú oṣù 4 sùn náà, ọlọ́mọdé àrọ́rọ́ ẹkún.
Ọlọ́mọdé àrọ́rọ́ ẹ̀kún.
Kò dáa.
Ẹ̀yìn àwọn ìyá wa gan tó bá ní wọ́n ṣe, wọ́n á ní wọ́n ṣe 41 days.
Bẹ́ẹ̀ ni, kápẹ́ 41, ah, 41 days ni òótọ́ mà ní.
Wọ́n á ní wọ́n ṣe 41 days.
Oṣù kan àti bí ọjọ́ 11 nìyẹn. Wọ́n bìlí pé ẹkún tí ẹni yẹn bá sun fún
Títí tó bá tún wá sun lẹ́yìn, á jẹ́ pé ó ti ní nǹkan míì nù.
Omi gan tiẹ̀ ti máa gbẹ lójú.
Ní gbogbo ara, kì í ṣe pé nínú ojú kan, ní gbogbo ara, because ẹkún mélòó léèyàn ti fẹ́ máa sun tú? Irú ẹkún wo lèèyàn fẹ́ Ọ̀túnla.
Ẹ tó sunkún lé ní ọ̀la. Èyí ò lè sunkún ọjọ́ 7, omi ọ̀gbẹ́ lójú.
Àwa fẹ́ ṣe crying tán.
Àwa ṣẹ́kù ìbànújẹ́ ọkàn.
Nígbà tí ìṣe pé ó fẹ́ ṣe Guinness Book of Record.
Àwọn tí ń sunkún tà gan, wọn lè sunkún jọjọ́ 2 lọ tòun gbòmí bá gbẹ kò dẹ̀ síbẹ̀ tí wọ́n yìí dẹ̀ pọn mi sójú, àfi kó mi míì tún padà síbẹ̀.
So ìgbà wo ni wọ́n fẹ́ kí bàbá yìí kó ronú di? The only place àwa kan wò sẹ́rí, bàbá yẹn strong o lọ́dọ̀ tèmi o, èmi ò support.
Ìyẹn ojú tẹ̀yin fi wò ó ní.
Ojú tèmi fi wò ó.
Ẹ̀yin tẹ́ jẹ́ fans lè fojú mi wò ṣá.
Èmi, bàbá yẹn strong o. Bàbá yẹn strong, but tó bá fi dídé mi náà, the best way tí mo lè fi gbé kúrò lára náà ni màmá wa.
Kókù má di méjì.
Kókù má di méjì. Ẹ wo orú bàbá yẹn sìn, wọ́n wà allergic to hypertension. Wọ́n wà close because àgbàlagbà ni wọ́n ti dàgbà. Kọ́ máa rò lójoojúmọ́, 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 wọ́n máa wà hypertensive. Ṣé yẹn lọ́tún máa náwó sí? Ọmọ ti kú already, wọ́n á tún máa wo pé bàbá ti lápá tension. Ẹ dẹ̀ mọ̀rọ̀ hypertension dẹ̀kẹ̀rẹ̀, ó máa ń gbọ́nwó lọ ni.
Ó máa ń gbọ́n owó lọ.
Kò dẹ̀ sẹ́nibọ̀dì tó fẹ́ tó máa ready àti sọ pé òun fẹ́ support mọ́, torí ẹni táwọn náà look up to. So the best way, the best thing tí bàbá lè ṣe ń sìn ni pé kó gbé kúrò lára. Then bàbá dẹ̀ wá wò pé báwo ni mo ṣe lè fi ẹ̀hónú tèmi hàn pé ọ̀rọ̀ yìí dùn mí lóòótọ́. Àwọn èèyàn ń béèrè ọ̀rọ̀, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo. Bàbá ti a lè sọ pé bàbá yóò kè rárá, bàbá ti kékékéké, but the best thing ni wípé a ti mọ̀ pé musician náà ni bàbá. Ẹsẹ̀ bàbá dẹ̀ lọ mọ́tò.
Bẹ́ẹ̀ni.
So wọ́n dẹ̀ believe pé the way táwọn ṣe lè gbé kúrò lára, táwọn ṣe lè sọ ọ̀rọ̀ ní pé kó jẹ́ ọ̀rọ̀ orin.
Kó jẹ́ ọ̀rọ̀ orin pé káforí yín lọ́nà lógo.
Wọ́n forí yín lọ́run lógo. Wọ́n dẹ̀ pour out. Ẹni tó bá gbọ́ record yẹn, wọ́n á rí i pé wọ́n pour out heart wọn out. Kò dẹ̀ sí bó ṣe lè jẹ́ náà, ní gbogbo ọ̀nà náà wọ́n máa fi yin Ọlọ́run lógo náà ni. Kò tó bá di tí tó bá jẹ́ pé Mohbad ò tí kú bọ̀, tó jẹ́ pé wọ́n sì ń gbé dìgbàdìgbàdìgbà pé bàbá rí pé kò tí kú o, bọ̀ ó wà lọ hospital the scene, ìbànújẹ́ kan tún nìyẹn lọ́tọ̀ náà.
Ìyẹn ló ṣe bá wá burú jù.
Ìyẹn ló máa burú jù torí wọn á kó bàbá sínú wàhálà, á kó gbogbo èèyàn sínú ìjọ̀gbọ̀n.
Ìyẹn ló máa burú jù.
Àmọ́ bọ́lọ̀ ṣe tètè fi kú ṣe ẹ̀bùn àṣírí ẹ̀ náà lọ́nà yẹn náà, bóyá náà tó tọ́ ni o, bóyá náà tí ò tọ́ ni o, it is fine. Bàbá yẹn bọ́ ṣe lè gbé kúrò lára náà ni pé wọ́n orin tí wọ́n kọ, wọ́n fẹ́ fi gbé kúrò lára ni nìkan lójú tèmi fi wò ó.
A máa ṣí ojú òpó lẹ̀ láìpẹ́ yìí o, a máa ṣí ojú òpó lẹ̀ láìpẹ́.
So àwọn èèyàn criticize ẹ̀, tó ń sọ pé ní tí bàbá ṣe kìnnìkan kìnnìkan, ẹ má jẹ́ kí a rí bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká rí nírìí wípé no matter how n tó ṣẹlẹ̀, the deed has been done. N tó ṣẹlẹ̀ àṣe ẹ, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà.
Ó ti wáyé, ó ti wáyé.
They have to move on.
But àwọn èèyàn láwọn ò fẹ́ bẹ́ẹ̀, wọ́n ní bàbá gbọ́dọ̀, wọ́n ló gbọ́dọ̀ jẹ́ kó mọ́ wọlé.
They have to move on. Ọlọ́run má jẹ́ ká rírú ẹnu family wa. Ṣé tó bá jẹ́ pé irú ẹ̀ ṣẹlẹ̀ ẹnu family anybody tó ń sọ pé àwọn ò gbà, ṣé ojú kan bẹ́ẹ̀ lọ́ máa wà fọdún 10 ni?
Ẹ̀yin yẹn wá tẹ̀sí ń darapọ̀ mọ́ wa lórí rédíò, nǹkan tí à ń gbé yẹ̀wò òun ni ọ̀rọ̀ orin tí bàbá Mohbad ń kọ. Àwọn kan ní kò dáa pé kó jẹ́ kí ọmọ wọlé náà kó tó di pé yóò máa kọrin. Àwọn igun kejì wa ń sọ pé àà, tẹ́ bá ní kó ọmọ wọlé, Ìgbà wo àwọn igun kejì ni wọ́n á sọ pé tẹ́ ẹ bá ní kọ́ ọmọ ó wọlé, ìgbà wo lẹ́mọ̀ tí ọmọ máa wọlé? Wípé ẹni tó ṣáà ní ìbànújẹ́ òun ló mọ ọ̀nà tó lè gbà láti fi gbé ìbànújẹ́ kúrò lára. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn tá a wà ní ayé ayàtọ̀, ojú tá a fi máa ń rí nǹkan ó ṣọ̀tọ̀ọ̀tọ̀, ojú tá a fi máa ń wo ọ̀rọ̀ ó yàtọ̀ síra wọn. Ìdí nìyẹn tá a fi rò pé àfi ká wá gbé wá sọ́dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio Family nínú ẹbí wa ń bí kẹjẹ àjọsọ ká lè mọ nǹkan tá a máa gbé síta fún àwọn èèyàn. Ọ̀nà méjì náà pín sí o. Àwọn kan ní kó jẹ́ kó ọmọ ó wọlé kó tó di pé yóò máa kọrin. Àwọn igun kejì ní ìgbà wo ló mọ̀ tí ọmọ máa tó wọlé, pé ọlọ́pàá ló wà lẹ́nu autopsy tí wọ́n ti rí fi sílẹ̀ yẹn. Wọ́n ní ṣé ká pé ọdún kan, ọdún 2, wọn bá rí autopsy náà, ṣé kí bàbá Mohbad ṣì rí mí bẹ́ẹ̀ láfi ní ká gbé wá sọ́dọ̀ yìí tó ẹ máa bọ́rọ̀ yín bọ̀ díje bàjẹ́.
Ẹyìn gbogbo àwọn tí wọ́n sọ wá sọ pé bóyá kí wọ́n kí Mohbad kó wọlé náà kó tó di pé bàbá máa bẹ̀rẹ̀ sí ní kọrin nǹkan kan. Ṣé wọ́n sọ fún wa wípé títí tí wọ́n máa fi sin Mohbad padà, torí wọ́n ti sin lílà kọ̀kọ́, títí tó máa fi sin lẹ́lẹ̀kejì, ṣé òun ni kí bàbá yẹn máa ronú lọ títí títí tí bẹ́ẹ̀ ni?
Etí ó ta kókó nú ọ̀rọ̀, ètò ta kókó nú ọ̀rọ̀ náà nìyẹn tó fi jẹ́ pé ọmọ ti jápọ̀ mọ́ra ọmọ ẹ̀. Ètò ta kókó nú ọ̀rọ̀ gangan nìyẹn tá a rò pé àfi kí
Kò possible, wọn ò lè dúró títí bẹ́ẹ̀.
Àfi ká wá.
The best thing náà ṣẹ́rí, bóyá wọ́n fẹ́ o, bóyá wọ́n kọ̀ o, ọjọ́ tó bá máa sí náà, bàbá yẹn ò ní sí ń bẹ̀. But mo sure wípé orin tọkọ yìí sì wọ́n máa pílì ẹ̀ lọ́jọ́ yẹn, táwọn èèyàn náà máa fi pé no matter how, ó dùn bàbá yìí lóòótọ́. So káwọn èèyàn má máa kọ́ máa kọ́ bóyá bàbá yẹn ò mọ sẹ́rí, àgbàlagbà dẹ̀ ni wọ́n, àwọn ọlọ́mọ tó wọ́n mọ tó tọ́, wọ́n dẹ̀ mọ tí ò tọ́.
Kọ́ọ̀lù sí.
A lè sọ pé nǹkan tó, èmi ò lè sọ, èmi ò kò gbẹnu tèmi láti sọ fún wọn pé nǹkan tí wọ́n ṣe ní tó bá sùtù kálukú Nínú ọkàn ẹ̀ ló máa ṣe.
nínú ọkàn ẹ̀.
Torí tá a bá ní pé ntọ́ ṣe ò da ìkíní kan kìíní kan, no, à ń condemn tí bàbá yẹn ṣe, bí gbàtẹ́ pé a tún dákún tó wà nílẹ̀ fún bàbá yẹn ni.
Ẹ bá
Because bàbá yẹn máa wò pé sáwọn ò wá tiẹ̀ wá mọ̀ ṣe mọ́ ni. So kọ́ má jẹ́ kí bàbá yẹn máa ríra wọn gẹ́gẹ́ bíi pé sáwọn ò mọ̀ ṣe mọ́, kọ́ má yẹ kọ́ máa ríra wọn gẹ́gẹ́ bí aláìmọ̀ ṣe.
Àdẹ̀ni fẹ́ kí òkú tó di méjì.
Kókù tún di méjì.
Because ayé ò ní fẹ́ kó jẹ́ pé kí wọ́n á gbọ́ pé ọ̀tá bàbá Mohbad náà mà tó ti ṣaláìsí.
Ti ṣaláìsí.
Àwọn á ní kò bá dẹ̀ mọ̀ kó ti máa kọrin tipẹ́ kó máa fi gbé kúrò lọ́kàn o.
Fi gbé kúrò lọ́kàn. Ṣẹ́rí ní tí mò ń try láti sọ gangan nìyẹn. Ṣẹ́rí, most of àwọn èèyàn tí wọ́n bá lose èèyàn tó tiẹ̀ súnmọ́yàn, tó súnmọ́yàn lásán, n tí wọ́n bá ń ṣe, tí wọ́n bá wù wọ́n pé okay fine, báwo ni lè gbé kúrò lọ́kàn, most of them, n tí ẹni yẹn bá ń ṣe àtàwọn ló máa ń lọ padà ṣe pé kí n lè fi gbé kúrò lọ́kàn mi, because at the end of the day, ìbànújẹ́ ọkàn, ìbànújẹ́ ayérayé ó ti wà nínú ọkàn wọn already.
Kọ́lọ̀ má jẹ́ àríbànújẹ́.
Ọlọ́run má jẹ́ àríbànújẹ́.
Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, wọ́n ní nǹkan tó bá kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló máa ń kọ sẹ́lòmíì. Tẹ́ bá wo àwọn bàbá tí wọ́n máa ń lu ìlú gángan yẹn, ẹ rí i pé lù wọn ọ̀nà méjì ló máa ń kọjú sí. Á kọjú sí ibì kan, á kọ̀yìn sí bòmí, láì ṣe pé bóyá ẹnìkan bú ẹnìkan. Ẹ jẹ́ ká gbọ́ èrò ọkàn tiyín náà, ẹ jẹ́ àjọ fòye gbé, kẹ́ ẹ jẹ́ kí àjọ fòye digest it. Fáfàní èyí tó yẹ pé ẹ tí ì ní studio number yẹn lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ á fún yín ní nọ́mbà tẹ́ fi lè pè wá: +233 578 482 980. Lórí WhatsApp nìkan ni o, +233 578 482 980, +233 578 482 980. Iléeṣẹ́ QH Radio, ibẹ̀ náà la wà tí a ti ń mú wá fún yín. Ẹ jẹ́ ká wo igun tí ọ̀rọ̀ náà tó kọ sí ẹ̀yìn. Hello.
Hello.
Ẹ mà káàsán sà.
Hello, Alhaji.
Ẹ káàsán sà.
Yes, sir.
Ẹ ṣeun sà.
UK lèmi ti ń pè o.
Ẹ ṣeun gan sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣe, ẹ ṣe gan-an ni sir.
It is first time tí máa dá sí tí máa bọ́ sórí ètò ìdílé.
Ah, ẹ ṣeun. Ẹ ṣeun.
So but mo ń follow yín ní gbogbo ìgbà. And ẹ really jọ mi lójú mẹ bí heart mi gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ lọ́wọ́ DJ Babs, mo dúpẹ́ Babs, mo dúpẹ́ lọ́wọ́ ayé bọ̀bọ̀.
Babs.
Ṣẹ́rí nǹkan tá à ń sọ lọ́wọ́ yìí, ṣẹ́rí àwa èèyàn aburú gan, nítorí pé ọ̀rọ̀ ṣé ni wò ká fi wòra ẹni, nítorí pé ẹni tó bá àwọn olóyìnbó wọn pè wọn kan ní coping strategy, because mo fẹ́ ká bí àwọn tó ń condemn bàbá Mohbad tó ń kọrin pé tó bá já àwọn náà, kí làwọn máa ṣe tó máa fi gbé kúrò lára? Ṣé wọ́n fẹ́ kí bàbá Mohbad kó máa lọ sí bí apalọ̀ kó máa mutí ni? Ẹlòmíì máa dọ̀ mutí kalẹ̀. Mo dúpẹ́ bí DJ Babs wọ́n ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé tábà wo bàbá Mohbad, tábà ní ká check blood pressure bàbá yẹn, I'm sure pé blood pressure wọ́n á ti ní high blood pressure, because stress is the biggest stressor. I mean, stress is the biggest determinant of blood pressure. So tí èèyàn bá ní stress kékeré, blood pressure máa shoot lọ sókè ni. DJ Babs wọ́n tún sọ̀rọ̀ kan yìí pé bàbá yìí strong gan. Nǹkan tèmi ti ń rò láti jọ yìí nìyẹn pé bàbá strong, bàbá yìí strong gan. Tó bá jẹ́ lómìn, èèyàn lè ní heart attack. Ìfúnrẹ́mọ̀ ìmoore ni bàbá ń ṣe tó fi ń kọrin fọ́lọ́run ọba. Inú Ọlọ́run náà dẹ̀ máa dùn sí i, because àwọn lè ní kán lù sọmọ sí i náà kán á kẹ̀yìn sọlọ́run, nítorí pé tó bá já àwọn náà, wọ́n máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá yìí. Gbogbo nǹkan tẹ máa ń sọ látijọ́ yìí pé iná ọmọ ò ní jó wa, àdúrà gidi lẹ máa ń gbà every time. Ó dẹ̀ yà pé kò wọ àwọn èèyàn létí, nítorí pé nǹkan tó fẹ́ kí bàbá yìí ṣe gan-an ni ò yé mi, nítorí pé àwọn mélòó ló máa lọ rí bàbá yìí? Because irú kan tí wọ́n bàbá ṣẹlẹ̀ síyàn, gbogbo ẹbí ọ̀rẹ́ ló máa rally round, máa dúró tìyàn. Ṣùgbọ́n àwọn tó ń sọ̀rọ̀ yìí, bóyá lọ́mọ bíi tí bàbá yìí ń gbé o, bóyá lọ́ pè é rí o, kán ní àbàbà báà ló ṣe ṣẹlẹ̀, báà ló ṣe ṣẹlẹ̀. Tí èèyàn bá lose ìyàwó, bá fìyàn lẹ̀ gan tàbọ̀ kọ.
Ah, ó máa lè rí ẹ̀, olúwa àfilẹ̀ lára.
Èèyàn máa wà depressed. Ó máa wá nǹkan tó máa fi gbé kúrò pé èèyàn ń kọrin. Ṣé mo pé tí wọ́n bá wà stress nígbà míì, tí wọ́n bá gbé music sí, èmi, someone like me, because I work in the hospital, ṣé mo pé stressful job tó pé ìgbà míì ẹ máa rí oríṣiríṣi. Tí èèyàn bá wà stress, kò sẹ́ni tí ò ní ìṣòro ńlá ayé yìí, kò sí kékeré ìṣòro, but kéèyàn lose ọmọ ẹ̀, ṣé nǹkan tó kí ni kò ṣe tó tún lè ṣẹlẹ̀ síyàn ni pé kéèyàn lose ọmọ. Mo ń gbọ́ interview bàbá yìí tó ní mo ó ní Mohbad pé ọ̀rẹ́ òun ni, kò jẹ́ dandan kó fún òun ní anything lówó, pé kóun tiẹ̀ máa rí báyìí, kó máa wò ó pé inú máa ń dùn ni. So tẹ́ni bá tó wá lose irú èèyàn ọmọ bẹ́ẹ̀, báwo lè fẹ́ kó fi feel? Kí lè fẹ́ kó máa ṣe? Kó wà lé, kó kárí sọ, kó máa ronú ọ̀tí tó máa ní heart attack. Àwa èèyàn aburú gan, wọ́n fi róra wọn wò. Ẹ ṣe mọ̀, àwa ọmọ aráyé, tá a bá ń sọ̀rọ̀ ńgbà míì, nǹkan tá a lè ṣe la máa ń sọ ni pé à kí ló jẹ́ kí ló máa ṣe báyìí tó bá Ọlọ́run nìkan ló lè judge. Nígbà tí wọ́n bá judge bàbá yìí, kò dáa. Ojú ló ń rojú ṣàánú o. Ó yẹ kó máa ṣàánú bàbá yìí, kó máa bu, kó máa bu. Bí DJ ibẹ̀ DJ Babs tán ṣe sọ pé bàbá yìí la wọ́n strong gan, èmi náà rò bẹ́ẹ̀, wọ́n strong because báwọn yẹn ṣe attack wọn left and right, kò dáa, kò dáa rárá lójú tèmi o. Nǹkan tí bàbá yìí ń ṣe, the best thing náà ṣe o, the best thing gangan náà ṣe, because music will suit his heart. Orin tó ń kọ yẹn, kò ń ṣe pé bóyá orin pé wọ́n fẹ́ fi gba owó àbí anything, because àwọn náà àti ìró kí wọ́n lè ṣe nǹkan tó mọ̀, because coping strategy ẹlòmíì ó ní different different ways, ọ̀nà oríṣiríṣi ọ̀nà lèèyàn máa fi ń cope téèyàn bá wà nínú problem. So ìgbà bá dẹ̀ choose pé ọ̀nà táwọn fi fẹ́ cope lélẹ́yìí, tó yẹ pé tọ́lọ́run kò ó tọ́lọ́run lọ́rùn, tó bá tọ́lọ́run lọ́rùn, èwo ní tàwa ọmọ aráyé? Tó bá ti tọ́lọ́run lọ́rùn bẹ́ẹ̀, kí ló kan anybody? Kò sí pákan táwọn èèyàn tó ń sọ̀rọ̀ yìí tán lè kó nípa
Tán lè kó nípa ẹ̀.
Nípa kan tó ṣẹlẹ̀ sí bàbá yìí. So lójú nǹkan tó dáa ni bàbá ń ṣe o.
Ẹ ṣeun sir.
Ó dẹ̀ yé wọn bẹ́ẹ̀, nǹkan tó ń ṣe ó yé wọn bẹ́ẹ̀ o. Nǹkan tí wọ́n kàn ní kí n dá sọ̀rọ̀ yìí So inú mi dùn, I'm very happy pé mo get through lẹ́nu.
Ẹ ṣeun gan sir. Ẹ ṣeun gan sir. Yes sir, ẹ ṣeun sir.
Màá lè máa follow yín mọ́.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni sir.
Ẹ ṣe nìkan.
Yes, sir.
Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín. Hello sir.
I'm very happy get to lady.
Hello sir. Ah, ẹ dẹ̀ ti wọlé o. Wọ́n dẹ̀ ti wọlé, wọ́n ti wọlé. Hello ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàsán.
Ẹ ṣeun mọ́mì.
Jíde Babs, ẹ káàsán, happy new year o.
Same to you, mọ́mí mi. Ẹ káàsán mà.
Mi wá ṣọ̀pọ̀ ọdún láyé olórúkọ Jésù.
Àmín.
Ẹ kú ètò. Ẹ mọ nǹkan tí mo rí ṣe rí bí ẹni tó sọ̀rọ̀ tán yẹn ṣe sọ, àwa èèyàn alábòsí ni wa, alábòmòrò tó ti yẹ yín sìn. Nǹkan tí wọ́n ń ṣe yẹn, tí bàbá yẹn ń ṣe, ó fi ń gbé kúrò ní ara ni. Ṣe rí ìlú tá a wà yìí, medical line lèmi wà, tó ti yẹ yín, tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, many fún kó máa lọ sí gym, wọ́n á fún kó lọ sí film house, wọ́n á fún kó máa kọrin, wọ́n á fún ní gbogbo nǹkan tí ó máa fi gbé gbogbo kinní yẹn kúrò ní ọkàn. Ṣé nǹkan tí mi sọ ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Báyẹn tó bá ṣe wà yẹn, tó bá develop hypertension, hypertensive jẹ́ oògùn tó jẹ́ pé tí wọ́n bá ti fún, tó bá lọlẹ̀, ó máa lo oògùn yẹn títí bèlà ó fi fún ni, kò ní fòògùn yẹn sílẹ̀, ó máa máa lò ó títí títí lọ títí ni. So àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, nǹkan tí wọn ò lè gbà òun ni nǹkan táwọn ń sọ. So ẹlòmíì máa ń sọ̀rọ̀ torí pé nìkan sọ̀rọ̀, ẹlòmíì máa ń dá sí ọ̀rọ̀ torí pé nìkan dá sí, but the only thing tí bàbá yẹn máa ṣe ló ti ń ṣe yẹn, ọ̀nà tó dẹ̀ gbà yẹn is okay, is alright. Ṣé nǹkan tí mi sọ ìtì yé yín? Ṣé a máa sọ pé kò dùn ni? A lè sọ pé kò dùn, òun ló mọ ibi tí tó ti ń dùn òun. Àkọ́tò kan tó sọ lánàá, ó ní ṣé ọmọ òun ni, ṣé àwọn èèyàn máa lóhùn àwọn nífẹ̀ẹ́ ìjòwú lọ ni, ìkejì òun ni, òun lòun mọ nǹkan tó ṣe òun, ṣọ́ fẹ́ yí lórí ni, àbọ̀n fẹ́ kó kàn sùn kọ́kọ́ rí pé ah, bàbá alágbájá kò jí o. Ṣé nǹkan tí wọ́n fẹ́ nìyẹn? So gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó wà òkè láti lè fi gbé kúrò ní ọkàn. Kì í ṣe pé ó máa kúrò lọ́kàn ẹ̀ náà, kò kúrò lọ́kàn ẹ̀ wọ́n, kó lè fi gbé lé ara, kó lè fi live náà ni. Àbọ̀ ti rí pé èèyàn tí wọ́n ti rí èèyàn kan tó kú, tí wọ́n bá kú, tó kó sínú, tó ń gbé sínú kòtò, tó ní kálukú gbé sí, tó bá kú sínú ẹ̀ ní kò ṣeé ṣe. So kọ́ ní kó ṣe sùúrù, kọ́ fi nǹkan tí bàbá Mohbad máa ṣe ni pé kọ́ má tiẹ̀ dé èèyàn kankan lóhùn, gbogbo nǹkan tí wọ́n sọ kọ́ má dáhùn, ibi táwọn ń lọ òun ni kọ́ fèsì. Ibi tó ń lọ, nǹkan táwọn fẹ́ ṣe ni kó wà lọ́kàn wọn. Kọ́ ni nǹkan tí mo fẹ́ ṣe nìyí, kò dẹ̀ sẹ́ni tó máa dá mi padà, nǹkan tí mo fẹ́ ṣe. Kọ́ lè máa bọ́ lọ́hùn wọn sọ̀rọ̀. Èyí tó ń lọ síbi kan tó ń sọ pé àwọn lọ sórí òkè sórí, ṣé eré náà lọ ń ṣe ni? Wọ́n sunkún fọ́lọ́hún wọn lọ́rùn, ó dẹ̀ máa dá wọn lóhùn, ó máa dá wọn lóhùn lórúkọ Jésù, máa dá wọn lóhùn. So èmi ò rí ju bẹ́ẹ̀ lọ. Àwọn tó ń sọ, ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n máa sọ. Wàhálà tí wọ́n nìyẹn. Tí bàbá Mohbad bá jọ pé ẹ̀yin tẹ́ ń sọ, ẹ máa sọ, wàhálà tìyín nìyẹn. Ẹ Fèmí sílẹ̀ pẹ̀lú nǹkan tí mo ń ṣe, mi ò ní ọmọdé, mo dẹ̀ mọ ibi tí mo lọ, mo mọ ibi tí mo ti ń bọ̀.
Ẹ ṣe mọ́mì, ẹ ṣe mọ́mì.
Ẹ máa bá ètò bọ̀.
Ẹ ṣe mọ́. Hello sir. Hello. Hello. Ah, rédíò náà má tún gbọ́ ẹ, rédíò náà ń gbọ́. Wọ́n dẹ̀ ti wọlé, ó dẹ̀ kejì kan tí wọ́n wọlé bọ̀, mo rí i pé anytime tí wọ́n bá ti wọlé.
Alhaji, n tí mo tún fẹ́ chip in, tá a bá rántí dáadáa, nǹkan kan ṣẹlẹ̀ ní Ghana ní last year tó jẹ́ pé player ọmọ Ghana kan kú nílùú Turkey, tó dẹ̀ jẹ́ wípé ó mi everywhere ń pé player yẹn, Christian Atsu, ó kú. Ngbà tó sí tó ṣe gbogbo ẹ̀ tán ń sìn, egbé tiregbé, egbé tiregbè, wọ́n fẹ́ lọ gbá AFCON sìn. Ṣẹ́rò bí a family ẹ̀ ò ní máa ronú ní báyìí sìn?
Wọ́n máa rò ó. Hello sir, bàbá.
Ah, last last mo padà wọlé.
Ẹ ti wọlé tẹ́lẹ̀ gan-an, mo wá rí pé rédíò ni ó sọ̀rọ̀ lábẹ́nú.
No, Mò ń wọlé bọ̀, kínní yẹn ó tún wá ń court. Alhaji, Ẹ káàárọ̀.
Ẹ ṣeun. Yes sir.
DJ Babs.
Baba.
Mo kí yín o.
Yes sir o.
It's very nice to hear your voice again.
Thank you very much, sir. Happy New Year.
Ẹ wò, same to you. Alhaji, èmi ò tí ì gbàgbé Jàlámíà o.
Ẹ wá gbà Ghana, ó ti wà Ghana báyìí.
Èmi gan náà tún wá gbàgbé nǹkan ọdún tí wọ́n tẹ promise èmi náà bí.
Ẹ wá gbà, ó ti wà Ghana.
Ẹ máa bá mi mail ẹ̀ mi. Màá sanwó mail. Màá sanwó mail. Ẹ rọra, akú ètò.
Àwa nìyẹn.
Yeah, mo gbọ́ topic tá à ń discuss lẹ́nu. Just as this last woman tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀, just as she said, ṣé tí mo ṣe ń gbọ́ ètò yẹn, ṣé Allah máa ń dá gbogbo wa differently. Ṣé bọ́ ṣe dá èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n ń tojọ́ yẹn, àwọn lọ́ráyè ẹjọ́ tó fẹ́ tò lé ayé wọn, àwọn lọ́ráyè ẹjọ́. Allah ò ní jẹ́ kí nǹkan burúkú ṣèyàn.
Àmín.
Èèyàn tó bá ní kò dùn bàbá yẹn, kóun náà mọ̀mọ́ tiẹ̀ kó pa, kó wá sọ pé èèyàn nǹkan ṣèyàn, ó dẹ̀ manage life rẹ̀ tó fi ń. Forget what was going on. You're welcome. You're welcome. Okay, yeah, thank you. Alhaji, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Yes sir.
So bá ṣe ń ṣiṣẹ́ náà wà lẹ́nu ni.
Bẹ́ẹ̀ni.
So bí as I was saying pé ẹ wo gbogbo ẹjọ́ tó ń wọ́n ní kọ́ máa tò, ẹjọ́ òṣì, ẹjọ́ òṣì lọ́tò. Bàbá yẹn ń ṣe the right thing is doing. Wọ́n ṣàmà he will continue to live. Ṣé kọ́ wá para wọn torí pé ọmọ wọn kú ni? Wọ́n ṣáà ní para wọn. Ó dùn wọ́n nà. Àwọn ọlọ́ṣìmọ̀ nǹkan tí wọ́n tó ń go through nínú body ara wọn fúnra wọn tó ṣe ti wà yẹn. Téèyàn kan tún wá, àwọn alábòsí dẹ̀ lọ́pàá. So ẹ má bínú kí wọ́n yàbàrà.
Yes, sir.
Ó ń sọ̀rọ̀ nípa tó ń sọ̀rọ̀ nípa ìyá èèyàn tí Lizzy Anjorin, èèyàn tọkọ ẹ̀ fẹ́ kọ́ tó wọ́n ṣáà ní issue, wọ́n wá ti èèyàn mọ́lé. Point mi gangan bẹ̀ is that ìwọ wá ń pariwo nísìn wípé tí mo yẹn ń gbọ́ tó ń sọ̀rọ̀, ìwọ wá ń pariwo nísìn pé kò sí justice ní Nàìjíríà. So gbogbo ìgbà tó lọ ti àwọn so kíní yẹn, just my nǹkan tí mo fi yà síbẹ̀ yẹn yà ọ̀n títí kíní tó ń injustice tó ń ṣe Nàìjíríà yẹn, tó bá tó kọ̀yàn ló máa sọ̀rọ̀ síta. Ẹ wo gbà tó ti àwọn Prime Boy àti gbogbo àwọn people yẹn mọ́lé. Ìyábọ̀ sọ̀rọ̀, kò mọ̀ pé injustice ni àwọn tó lọ tì mọ́lé yẹn o. Ìgbà tó kan tarẹ̀ tó wá ti èèyàn ló wá bẹ̀rẹ̀ sí ní. Ọ̀rọ̀ ó jẹ́ ká ta Nàìjíríà ká fi tú ká wá fi tún nǹkan sí i. Ẹ wò, ẹ jẹ́ kí n kúrò lórí ètò kí àwọn ẹlòmíì bá
Ẹ ṣeun sir. Ẹ ṣeun sir. Yes sir. Yes sir. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, DJ Babji.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lọ lẹ́ẹ̀kan, Christian Atsu ó kú ní last year.
Ah, kìnìún tó ti jágbà, ó tún ti jágbà wọ́n lọ́wọ́. Hello.
Ẹ káàárọ̀, alájà.
Ok, àárọ̀ lẹ́yìn wà, àwa ń bẹ lọ́sàn-án. Ẹ káàsán láti bí, ẹ káàárọ̀ látọ̀dọ̀ yín.
Mò ń pè láti Maryland l'Amẹ́ríkà.
Ẹ ṣeun, mummy wa.
Happy New Year, sir.
Same to you, sir.
Babjé Babs, ẹ káàárọ̀.
Yes ma.
Yeah, mo ti ń follow yín tipẹ́tipẹ́, but first time tí máa pè wọlé nìyí.
First time.
Yeah, Aláàjì, ẹ wò àwọn èèyàn anyway, bọ́n Babjé ṣe máa ń sọ pé ìlú gọ́gọ́ ni ọ̀rọ̀ ilé ayé, sóbi tó kọ séèyàn kan ìlú kọ sẹ́lòmíì. So mi ò mọ reason táwọn èèyàn fi ń bú bàbá Mohbad because mo ti like mo máa ń follow yín gan láti day one, even before Mohbad's death. So nǹkan tí mo fẹ́ fàyọ ni pé like àwọn èèyàn ṣáà ń bú bàbá lọ́tùn lọ́sì, bàbá ń kọrin káàkiri, ó yẹ kó máa gbà kójú máa tì wọ́n. Why tójú ṣe máa ti bàbá? Kò dáa náà, trauma gidi ni bàbá yìí ní.
Ṣó yé yín bẹ́yẹn? So and the only therapy fún wọn nìyẹn. So mo support àwọn tí daddy àtàwọn mummy tó ti pè wọlé àti nǹkan tí DJ Babjé sọ. Therapy nìyẹn fún bàbá láti gbé gbogbo kìíní wọn tẹ̀lé gbé kúrò lára bàbá fẹ́ fúnra wa. So ọ̀rọ̀ ilé ayé, ó dàbí orin bàbá Òbí ni, orin yẹn tó lọ mọ́ pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́ àti bàbá àtọmọ ni. So ṣe mọ̀, kò sí nǹkan téèyàn lè ṣe nílé ayé tó lè tẹ́ àwọn èèyàn lọ́rùn. So kí bàbá Mohbad kọ́ máa, tó bá jẹ́ kọ́ máa kọrin náà ní therapy tó máa wà òkè fún wọn. Then let him go ahead. Either wọ́n sì Mohbad wọlé lẹ́nu àbí kò tí ì wọlé, definitely ó sì máa wọlé, but ìgbà tó bá wọlé náà, the same orin náà sì máa kọ láti máa gbé gbogbo kìíní kúrò lára àwọn èèyàn. Wá ń bú wọn pé ẹ ó ń lo ògo ọmọ ẹ̀ ní kò kọ́ nígbà tọmọ ẹ̀ wà láyé. Ah, that is too bad o. Káwọn èèyàn fi ọ kán fi bàbá Mohbad, kán fi bàbá Mohbad sí pé òkè tó bá jẹ́ àwọn ló wà ní ṣù yìí nǹkan ẹ̀ ọlọ́mọ jẹ́ pé kí ká sunkún ọmọ o, kí ní ọmọ jọ wa o, iná ọmọ mi gbẹ́yìn kankan nínú wa. So that is the only therapy. Now mi mọ, mo listen sí interview bàbá lánàá lórí TVC. Bàbá yìí he has been going through a lot. So he has been going through a lot. Mi mọ̀ bóyá ẹ ti gbọ́ sà, ẹ ti máa gbọ́ bóyá ẹ ṣe máa ṣe program lé lórí. Gbà tí bàbá yìí tún sọ̀rọ̀ àkáfíra wọn kára ṣe ká fi ìṣirò ara wa. Ṣé mo bí ikú Mohbad yìí ṣe wá, ó ní agbára gidi gan ni. Ṣóyè yín sá, tí bàbá ti ń bọ̀ tó ní kí bàbá padà, bàbá tó eventually débẹ̀, ó bá a lot of people, like hundreds. Ṣóyè yín, wọ́n mention lórúkọ àwọn kọ̀ọ̀kan tó lè mention nínú interview yẹn lánàá pẹ̀lú TVC. Now ṣé mo ẹni kí bàbá padà, bàbá tún eventually dé, ó bá ọmọ ẹ̀ lábẹ́ step, wọ́n lọ sínú yàrá, wọ́n bá a pool of blood lórí nínú duvet. Now ẹ tún ti ẹ̀ ń bá àmú ọmọ ẹ ti pé lọ́ọ̀yà, ẹ ti pé gbogbo wọn wá. Eléyìí tó tiẹ̀ tún dùn mí jù ni pé wọ́n ní Mohbad tó ń print ni. Báwo ni ẹni tí kò kàwé gan láyé òde òní kò ń tán print, wọ́n máa sign ni? So gbogbo ìyẹn bàbá yìí ń go through and àwọn nìkan náà dá dúró. Ṣóyè yín, family ò wà papọ̀, so it's like he's fighting this cause alone, yàtọ̀ sáwa tí à ń bá wọn jà ní àti gbogbo ní gbogbo àgbáyé. Ṣóyè yín bẹ́yìn, but àwọn family ò support wọn, so it's like he's standing alone. So kí àwọn èèyàn jọ, kí wọ́n yé bú bàbá yìí mọ́, wọ́n yé bú bàbá yìí mọ́. That is the only therapy fún wọn láti relieve ara wọn of this stress tí wọ́n ń go through. Ṣóyè yín sàṣọ yẹn, mo ní pé kí n dá sí.
Ẹ wo, ẹ ṣeun mummy wa láti Maryland, ẹ ṣe gan ni mà, ẹ ṣeun. Ẹ máa wọ́rọ̀ yín bọ̀ dídì
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lọ, Christian Atsu ti kú, wọ́n ti sin, gbogbo èèyàn ti gbàgbé ẹ̀. Family ẹ̀ máa máa rántí ẹ̀ sí because African Cup of Nations máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Wọ́n máa choose àwọn èèyàn tó máa lọ play, tó máa lọ represent Ghana. Ẹ fẹ́ sọ fún mi pé kò ní jẹ́ bànújẹ́ ọkàn fún family Christian Atsu pé ọmọ wọn kò bá máa wà lára àwọn tí wọ́n ń lọ yìí o? The same thing also apply sí baba Mohbad. Kò sí nínú music industry yẹn tí nǹkan kan bá ti lè ṣẹlẹ̀, tọ́gbọ́ pé bóyá rising star bí kinní kan, Bella Shmurda ṣe gbá kan kinní kan, ọkàn wọn máa strike lọ́bẹ̀ pé ah, tọmọ mi náà bá máa wà láyé, ó máa máa ṣe. So àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tó ń sọ pé ìbànújẹ́ ayérayé already ó ti wà nú ọkàn bàbá yìí already, tó jẹ́ wípé Ọlọ́run nìkan ló lè dùn wọ́n nínú, tó lè tù wọ́n nínú, tó dẹ̀ lè jẹ́ kí wọ́n gbàgbé gbogbo kínní. So the best way táwọn lè fi gbé kúrò lára.
Lọ́dọ̀ tí wọ́n nìyẹn.
Lọ́dọ̀ tí wọ́n.
Tó rà rí ẹlòmíì tí ìbànújẹ́ máa ṣẹlẹ̀ sí tí ó lọ máa mutí.
Tó máa lọ máa mutí.
Àwa máa di àfọwọ́mutí ìkú sóde.
Wọ́n kú sóde lóòótọ́, wọ́n á délé.
Bọ̀tẹ́ ẹlòmíì ń kú sóde.
Wọ́n máa di nuisance. Wọ́n máa di nuisance.
Ààrẹ ẹlòmíì àmọ́ kú sóde.
Àbí sódìgbà tó bá gbọ́n pé bàbá ti ní mental disorder, nǹkan nǹkan tí ó ti ń di pé kínní.
Hello sir.
Ẹ máa kásán o.
Bàbá, ẹ máa ṣeun sir.
Ẹ kú ètò, Olúwa kan yín mọ̀ ṣe o.
Àmín sir, ẹ kú ìfẹ́ wa sir.
Ìdáwọlé yín ó máa máa yọrí sí rere o.
Àmín sir, ẹ ṣeun sir.
Ọgbọ́n àti làákàyè tí Ọlọ́run Elédùmarè fi fún yín kò ní di nǹkan ìbànújẹ́ fún yín o.
Àmín sir.
Àríjọ́ àríyọ̀ là ń kọ́ ọmọ tuntun, àríjọ́ àríyọ̀ là máa máa rí iléeṣẹ́ yín ládẹ̀ máa rí yín sí.
Àmín o, àmín sir.
Màá kàn fún àwọn èèyàn ní example kékeré ni.
Ok sir.
Ìgbà tí ọmọ Davido kú, gbogbo èèyàn wò pé ah, ọmọ Davido, ọmọ kékeré ni. The only ìdùnnú kan tó ń fún Davido, wọn á ní, "Davido, don't worry, ọmọ tó kú, ọmọ kékeré ni, wàá bí mi." Ṣùgbọ́n Davido ti bí mi sìn, wọ́n ti gbàgbé lórí ọmọ tó kú, wọ́n focus lórí ọmọ tó bí sìn pé nǹkan tí eléyìí tó kú yẹn tí ò lè ṣe, ọmọ tó bí ìyá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bàbá Mohbad ò lè bí mi mọ́ tó máa rí bí Mohbad. Bó tiẹ̀ wá bí mi tó máa rí bí Mohbad, kò lè dá dúró jèrè ọmọ yẹn mọ́, torí kò sí nǹkan tó fún láyè pé àkókò wà fún láti jèrè ọmọ tó bá ṣẹ̀ bí ń sìn. Èmi ní kinní kan dáadáa tó máa ń sọ pé àwọn èèyàn, ṣé wọ́n máa ń ronú kán tó sọ̀rọ̀? You can't just talk. Ṣé mo ti sọ lórí program yìí rí pé ọ̀rọ̀ ọ̀fẹ́ lọ̀rọ̀, o lè sọ bó ṣe wù ẹ́, ṣùgbọ́n ìjẹ́ o ronú fẹ́yàn tó fẹ́ sọ síta fún? O ò lè máa sọ̀rọ̀ for sake pé o kàn fẹ́ sọ̀rọ̀. No, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní bàbá ó ń jáde, ó ń kọrin. Tí ò bá irú èmi gẹ́gẹ́ bẹ́yàn kan sì ń bínú bá ń bí mi lọ́wọ́, tí bá ń bínú ọ̀, tí nǹkan bá ń dùn mí, tí bá lọ sínú ọjà níbi tí wọ́n ti ń ta nǹkan, mo máa brain mi máa change sí something else tó jẹ́ pé inú mi á dùn, torí tí máa ń rí àwọn èèyàn, máa ń gbàgbé ohun tó ń ṣe mí.
Ok, nínú ọjà tèrò pọ̀ sí.
Nínú ọjà tí èèyàn pọ̀ sí, tí máa ti ń rí àwọn èèyàn bẹ́ẹ̀ ibi tí wọ́n ti ń ta nǹkan, ó máa ń mú ìdùnnú bá mi. Ó kìí ṣe tí máa wá dúró sínú ilé, inú ìṣòro ni mo máa wà. Mo ní láti jáde. Èèyàn tó bá dẹ̀ rí mi tí mo jáde, wọ́n á ní nǹkan yẹn ò dùn mí ni mo ṣe jáde. Ṣùgbọ́n ìdùnnú mi ni pé tí bá wọṣọ tó dáa tí mo jáde síta, ó máa ń mú ìdùnnú bá ìṣẹ̀dá mi tí mo dẹ̀ ti mọ̀ fúnra mi, tí ò séèyàn tó mọ̀ nípa mi. Mo wá ń jáde síta, àwọn èèyàn wá ń bínú pé mo ṣe wọṣọ tó dáa, mo jáde síta. Ṣùgbọ́n ọkùnrin yẹn ti rí i pé nínú orin tóun bá ń kọ, ìdùnnú á máa dé bá òun. Ẹ wá ń bínú pé ń kọrin. Ṣé àwọn ló ṣe ẹ̀dá ẹ̀ ni? Ọlọ́run jogún nǹkan fún ẹnìkankan láyé láti jẹ́ ìdùnnú fún ẹlòmíì. Ọmọ tó bí ló jẹ́ ìdùnnú ẹ̀, ẹlòmíì ìyàwó ilé ẹ̀ ló jẹ́ ìdùnnú ẹ̀, ẹlòmíì ọkọ ilé ẹ̀ ló jẹ́ ìdùnnú ẹ̀, ẹlòmíì tó bá rí mọ́tò tó rà, ìdùnnú ẹ̀ nìyẹn. Ẹ̀yin gan tẹ́ ń ṣe program yìí báyìí, bóyá bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tẹ́ tọkàn rí yín lórí program yẹn, òun ló jẹ́ ìdùnnú bá yín. Tí ohun tí nǹkan mi bá ṣẹlẹ̀ sí yín, tẹ́ bá wá sórí program, you forget about whatever happened to you in life. Why are we talking about? Why people don't reason? Why people don't think? That is the reason why the Nigerian is not moving forward. If the country is doing better, ìjọba Lagos State government ló yẹ kó take case up, kó wá support Baba Mohbad in a different case. Àwọn ló yẹ kó gbé Baba Mohbad jáde pé ẹ máa bọ̀ o, àwa la máa ṣẹjọ́ yín, ipasẹ̀ tí yín la wà, àti ìyá Mohbad àti Baba Mohbad àti Wùmí, ẹ̀yin Baba Mohbad, family Baba Mohbad ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ìlú kan dúró sí. Ṣùgbọ́n ìjọba dojú ìjà kò òun, ṣé èmi ni mo fẹ́ lọ gbèjà ẹ̀?
Àbí òkè tó fẹ́ gbèjà.
Ó kíyàn tó fẹ́ gbèjà, torí ìjọba ló ń bá bàbá Mohbad ṣẹjọ́ tá à ń pariwo.
Ẹ ṣeun.
Ìjọba ń dá sí bí aláìdásí, ìjọba ń sọ̀rọ̀ bí aláìsọ̀rọ̀. Ọlọ́pàá against ẹ̀, lọ́ọ̀yà against ẹ̀, ará ìlú against ẹ̀, ó yá, ta ló fẹ́ bájà?
Ah, tẹ́ni Yorùbá strong, kẹ́mi ẹ̀ má bọ̀ ló ṣe kù.
Kó ẹ̀mí ẹ̀ má bọ́ ló kù. Ẹ wá ní ó ló ń kọrin, ó ń lo ògo ọmọ ẹ̀. Tí n bá lo ògo ọmọ mi, ògo ta ni mo wá fẹ́ lò ń gbà yẹn o? Ṣé o fẹ́ fògo tiẹ̀ sílẹ̀ fún mi kí n lò ó?
Ọmọdé ti kú, tábà tó pọ̀ mọ́ wà láyé.
Ọmọ ti kú, tí ògo ẹ bá ṣe lò fún mi láti ṣe oríire, láti gbé ògo àwọn tó kù nínú ọmọ tí mo bí dìde. Why? Ẹni tí kú ti kú, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí mọ́.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí mọ́. Ọ̀rọ̀ ńlá ni o.
No, ẹ jẹ́ ká, wọ́n ní tá a bá ń sunkún àmọ́ rí nà. Ẹ jẹ́ ká lo làákàyè pẹ̀lú ohun gbogbo tá a bá ṣe.
Tá a bá ń ṣe bẹ́ẹ̀ ni.
Ẹ Olúwa jọ̀ọ́, nínú àánú ẹ kọ́ wa mọ̀ ṣe.
Àmín, àmín.
Ok, ẹ ṣé.
Ẹ ṣeun gan ni sà, yes sà. Ẹ rí i pé
Mo kàn fẹ́ sáré chip in nǹkan kan tí daddy yẹn sọ sí.
Ọ̀yà, ọ̀yà.
Lóòótọ́, ẹni gbogbo àwọn tí wọ́n sọ pé kìíní pé ó fẹ́ máa lògùn ọmọ nǹkan kan, lóòótọ́ ni ó fẹ́ máa lògùn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ká má gbàgbé wípé ògo tí bàbá gan ni kìíní náà ń lò, Mohbad ń lò, bàbá ló ń kọrin.
Tó gangan gbé jáde.
Tó gbé Mohbad jáde.
Hello sir. Hello sir. Ẹ ṣeun sir, ẹ káàsán sir.
Ṣàlàáfíà.
Adúpẹ́ sir, adúpẹ́ sir.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú dùn wá nú o, Ọlọ́run adúlọ̀ yín náà nú o.
Àmín o, àmín o.
DJ Babs, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Àwa ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir o.
Àdùkẹ́ Léwì, à ń kẹ́yìn náà o.
Yes sir.
Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣé gan sir.
Ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad yìí? Everybody ló ní passion fún nǹkan kan and a tún máa ń pè kan ní therapy. Èmi rí orin yẹn as a therapy fún bàbá yẹn. Ó fi ń gbé ìrònú kù lára. Ẹ̀yin wa bóyún sìn, ẹ tó bá lóyún sìn, wọ́n ló wà craving fún nǹkan kan, bóyá ó fẹ́ máa jẹ̀pá ní o, bóyá ó fẹ́ máa jẹ ìgbín ní o. At that moment tó lóyún yẹn, kí ni a máa wù ú ṣe? Ó fi ń gbé nǹkan kan kúrò lára ẹ̀ ni. Ṣé rí àwọn èèyàn dúdú, ojú kan la máa ń dojú kọ. Ṣé mi ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ó terrible kan bá ṣe máa ń sọ̀rọ̀ Nàìjíríà, àárí nǹkan kan àfi ìbàjẹ́ èèyàn. Nǹkan téèyàn bá ń ṣe la máa fi bàyàn jẹ́ pé ọmọ ẹ̀ kú, ó ń kọrin. Ṣé a mọ position tó wà ní, a mọ onírònú tó wà ní? Tó ti yé ń sìn, bóyá orin tí a bá yẹn ń kọ, ó fi ń gbé kíní yẹn kúrò lára, ó fi ń gbé ìrònú yẹn kúrò lára, fi ń jáde sí i. Ẹlòmíín sì máa tó jẹ́ pé tó bá wà ní ìrònú, bá ń gbọ́ orin, ìrònú yẹn á kúrò lára ẹ̀. Tó ti yé ń sìn?
Bẹ́ẹ̀ni.
Tó yẹ kí gbogbo wa pawọ́pọ̀ ká máa gbé àlàáfíà bàbá yìí, ká support ẹ̀. Àwọn nǹkan tó ń ṣe tí ò dá lójú tiwa làwọn máa fi bú pé nǹkan tó ń ṣe yóò dá. Àbúrò mi ò ti yẹ yín sìn?
Ó yé mi sir, ó yé mi sir.
Èmi ò rí pé nǹkan orin tó ń kọ yẹn pé ó bá àdó ipò tí ìgbọ́mọ ẹ̀ wọlé ó ń kọrin o. Bọ́ ẹ sí ó fi ń gbé kúrò lára ni. Ṣé mi ti yé ń sìn?
Bẹ́ẹ̀ni sir.
Kò sí nǹkan tó bá nínú nǹkan tó ṣe yẹn àtọ́, torí pé àwọn àmọ́ position nínú ẹ̀ nínú àgọ́ ara títí ẹ̀.
Network yẹn ni.
Kéèyàn máa rìn lọ́sìn kó sanwó nù, máa dàbí kó fẹsẹ̀ gúngò, ó máa dàbí kó fẹsẹ̀ gúngò ni.
Ah, ó máa dùn yẹn gan.
Káwá fẹ́
Ó máa dùn yẹn gan.
Káwá sọ ẹni tó ọmọ ológun ẹ̀ tó kú fún ọmọ tó ń tọ́jú ẹ̀. Ó Terrible gan, ìlú ayé terrible gan, ìlú ayé terrible gan.
Á dùn yẹn.
Ó fi ń gbé nǹkan.
Wẹ́n bàbá ti sọ kókó ọ̀rọ̀.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun sà, ẹ ṣe gan ni. Ah, bàbá sọ̀rọ̀ ilẹ̀kùn.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tó lè sọ yẹn bí wàá tí àáfàá sọ̀rọ̀ tó jókòó ni.
Bẹ́ẹ̀, torí gbogbo ohun tí à ń sọ látàárọ̀, ibi táwa náà ríran sí ló dà nípa àwọn èèyàn náà rí sí bẹ́ẹ̀ mi ṣe rí. Then tá a bá wò dáadáa, gẹ́gẹ́ bí mi ń sọ lọ lẹ́ẹ̀kan wípé tó bá sọ pé ó fẹ́ lògùn ọmọ ẹ̀, ó fẹ́ lògùn ọmọ ẹ̀, tí nǹkan kan bá ṣe, tó bá tí nǹkan kan bá ṣe ọmọ ẹ̀, ta ló máa kọ́kọ́ pè?
Ah, òun náà ni.
Bàbá ẹ̀ náà ló máa pè. So tí ó bá lògùn ọmọ ẹ̀, ògo ta ni kó lò lóòótọ́? Tó bá ń sọ̀rọ̀ pé ó lògùn ọmọ ẹ̀, ó fẹ́ lògùn ọmọ ẹ̀, ó fẹ́ lo star ọmọ ẹ̀ ni, ó fẹ́ ṣe kinní kan ni, ó fẹ́ lo kinní kan ọmọ ẹ̀ ni, ọmọ ẹ̀ ni, kì í ṣọmọ ọlọ́mọ. Then tá a bá tún ní ká wò, bàbá yìí, bàbá tí bàbá òun náà sacrifice glory rẹ̀, ògo tiẹ̀ fún ọmọ náà ni tọmọ fi di nǹkan tó di. So nígbà tí ò dẹ̀ lè tọmọ ò dẹ̀ lè push ẹ̀ lọ síwájú mọ́, tí bàbá bá pick ẹ̀ up láti ibi tí ọmọ ẹ̀ gbé dé, I don't think there's anything wrong. Tó bá jẹ́ pé ilé ló ń kọ́ lọ tí kò sí problem láàrin wọn, bàbá ẹ̀ lọ́ máa ní kó wá parí ilé yẹn.
Tó bá dẹ̀ jẹ gbèsè.
Tó bá dẹ̀ jẹ́ gbèsè.
Tó gbèsè ló ń fẹ́ gbowó yẹn dandan.
Tó fẹ́ gbowó ẹ̀, wọ́n á lọ ilé family, wọ́n ní lọ ilé ìyá o.
Sí bàbá ni.
Ilé bàbá ni o. So àwọn èèyàn wa, mi mọ bí àwọn èèyàn wa bọ́ ṣe ń rí àwọn ọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí daddy mi sọ lẹ́ẹ̀kan pé àwọn èèyàn wa, they are just full of fallacy tó yẹ pé wọ́n kàn like láti máa sọ̀rọ̀. Ẹlòmíì ò ronú kó tó sọ̀rọ̀, àmọ́ bó ṣe rí lọ́kàn tiwọn, ojú táwọn náà fi rí nìyẹn. Bọ̀ kọ́ jẹ́ kí a máa try ká máa sọ̀rọ̀ sọ́wọ́, ká máa gbé sétí ká tó máa sọ́ ń gbà mí, because àwọn nǹkan kan wà tó yẹ wípé ó máa ń dùn ní jọjọ téèyàn bá gbọ́.
Tó máa ń dùn yẹn gan.
Tó máa ń dùnyàn gan pé àà, ṣéyàn náà ló ń sọrú ọ̀rọ̀ báyìí?
Á dùn yẹn wọnú egungun. Hello. Ah, ó já. Mo kàn gbọ́ pàtì.
Orí ebété ni.
Mo gbọ́ pàtì. Ok, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká dá ìpè yẹn dúró nọ́ngbà yẹn. A máa pàdé ní abala kejì ètò láàrin nǹkan bí 30 ìṣẹ́jú sísìn. A máa padà wá, a máa padà wá láàrin nǹkan bíi 30 minutes péré. A máa padà wá láìpẹ́. Ẹ má ti kúrò bẹ́ẹ̀ o, torí pé a máa fi àwọn orin tí ó dùn dáadáa, a máa fi ilẹ̀ fún yín bí a ṣe ń kúrò. Tó bá fi máa tó bí 30 ìṣẹ́jú láìpẹ́ yìí, a máa padà wọlé sí orí ètò. Ẹ ṣé gan ni nítorí pé ẹ gbọ́ wa. Tuntun náà la tún mú bọ̀ wá fún yín o. Ó dẹ̀ ti wà nílẹ̀, ṣùgbọ́n àní pẹ́ ṣé ẹ̀dẹ̀ pé gbogbo tá a bá ti mú wá náà, tí ò bá ti sí ẹ̀yin QH Radio family tí a jọ máa dá sí ọ̀rọ̀ yẹn, ò tí ì pín nìyẹn. Ẹ ṣé gan ni. Tó díje wa sí ẹ̀dágbére fáwọn èèyàn.
Ẹ̀yin, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá, gbogbo àwọn tí wọ́n gbọ́ wa lábẹ́ aṣọ náà, adúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe o. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe ti ń sọ, ọdún yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó dàbọ̀ for now.
Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa. Quadri Hamzat olóko mi, á pàdé láìpẹ́ ní abala kejì ètò wa. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà. Àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.